Níjọ́sí àná tí Portable na pásítọ̀, mo sọ̀rọ̀ ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ọmọ kan tún lọ ṣe ẹ̀, ó draw Portable àbí nǹkan kan, ó gbé lọ fún un. Portable tún arrange bó ṣe lu ọmọ yẹn. Káwá sọ àìmọye àwọn èèyàn tó ṣe pé Portable ti fi ọwọ́ agbára, ó ti fi nà. A wá síbí láti wá fi ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n a wá síbí láti wá fi kọ́ ayé lẹ́kọ̀ọ́. Gbogbo apápátá la máa gbénu ayé, á sì máa kẹ́kọ̀ọ́ nínú ayé. Ó wá lówó, o ò lówó, ayé fẹ́ kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lórí àìní owó rẹ, o gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ mẹ́. Tó Ọlọ́run bá tún wá sọ pé kó o ní owó lọ́wọ́, ayé tún fẹ́ kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lórí owó tó ní yẹn, lórí aláìní. Gbogbo owó tó bá ń wọnú léyìí, tó dẹ̀ ń bá mi rí prógrámù yìí, dákun bá mi share rẹ̀. Gbogbo ọwọ́ tó bá bá mi share yìí, ò ní fi gbé ọmọ sí, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò sì ní dàrú. Mi ò wá sáyè yìí wá sọ̀rọ̀ pọ̀ much, àmọ́ mo wá make apology behalf of Portable fún ìjọba Ogun State, àti pé ká tó bá make apology níwájú Ọlọ́run, torí pé wọ́n ní bí gbogbo ẹlẹ́ṣẹ̀ tó bá ń jẹ̀yà kò ní mọ ibo ní pàtàkì ìyà yẹn ti wá. Mo sì máa ń jẹ́ kó yé wa ní gbogbo ìgbà wípé bí nǹkan kan bá ń ṣe ọmọ ènìyàn, ó máa ń ní ibi tí nǹkan yẹn ti wáyé. Kò ń ṣe pé orí òférè lákàn máa wò. Òférè lọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń wò lórí ìrìn àjò èèyàn tó fi fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú àdánwò. Ohun tó sì yẹ ká lọ wò ní pé kí ni ohun tó fa kókó problem tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣe rí, bọ́lá bá ní kó lówó lọ́wọ́, tó ní ọmọ ọ̀dọ̀, tàbọ́lọ́hún ṣe é lọ́gàá, ó wá ní àwọn ọmọọṣẹ́, má máa treat wọn o. Lára ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ yẹ kẹ́ kọ́ lára Portable, nǹkan tó ṣẹlẹ̀ rí, èèyàn díẹ̀ ni ó gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí o, nítorí pé kéèyàn tó gùnkè kò easy o, àmọ́ àti ṣubú ènìyàn láti jábọ́ lókè kò gbàyàn ìṣẹ́jú kan, kò gbàyàn ìṣẹ́jú kan. Mo jẹ́yàn kan tó ṣe wípé mo máa ń bẹ̀rù ẹ̀dá tó bá gùnkè kó jábọ́. Nítorí ọ̀jẹ́ pé mi ò ṣe, mo máa ń sọ fọlọ́run kó má ṣe mí níkà. Ìran nǹkan tó máa dé bá mi tí màá fi jẹ́ ìkà sí ọmọlàkejì mi, sí ènìyàn ẹlẹgbẹ́ mi, Ọlọ́run má gbé bá mi. Àti gùnkè kò easy o, ṣùgbọ́n àti jábọ́ kò le. Kéde wa máa jẹ́ message fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, tẹ́ ń ṣe ọlá lò. Ọlọ́run yẹ lójú ọ̀nà kó o gbàbẹ̀ kọjá, ó wá dáwọ́ bo ọ̀nà, ó lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ kó gbàbẹ̀ mọ́. Ìwọ gbàgbé Ọlọ́run tó sọ pé kí wọ́n gbàbẹ̀, ó lè la ọ̀nà míì tó ní kálukú ó máa dà tí ó sì lọ máa bá, tí wàá lọ máa padà lọ bá wọn wájú. Agbẹ́sìngà àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tí ò da nípa arákùnrin yìí mọ́, nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ, ó ń bẹ nínú àwọn nǹkan tó ṣe wípé ìjọba máa lò fún láti fi against ẹ̀. Ṣùgbọ́n tó bá wà lókè, tó bá ń ráwọn ìtàn pé ẹ̀ sákèésì, má sọ pé you are a champion, wá dúró nǹkan tó lose. Mo wá padà wá rí wípé ìwọ Portable dá níta, ò dánú lé nínú ẹbí rẹ. Gbogbo onílàákàyè tó ń wò mí, ń fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n. Inú ilé là ń kọ́kọ́ tún ṣe ká tó lọ tún ìta ṣe. Bínú ilé rẹ ò bá dùn, ìta kò yẹ kó dùn. Lóòótọ́ la rí ọ̀pọ̀lọpọ̀ ẹbí tó jẹ́ pé lórí ibú ni wọ́n, àmọ́ do your best and leave the rest. Làwọn ń rí àwọn ọmọ ìyá rẹ, àwọn ọmọ àbúrò bàbá rẹ, àwọn ẹ̀gbọ́n rẹ, àwọn ẹbí rẹ tó wá ń gbé ẹ ṣépè. Ó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹbí aláìmoore ló pọ̀ o. Kò sẹ́bí tó fẹ́ ṣoore fún, ibi ló máa padà fi sú ẹ. Tó bá dẹ̀ ti ń ṣe fún wọn jù, wọ́n sọ pé ṣe ló ń lo ògùn àwọn. Ìran ẹbí nìyẹn, ìwà Yorùbá nìyẹn. Nítorí pé mo fẹ́ jẹ́ kí Portable lọ mọ̀ wípé kò sí position téèyàn lè wà láyé. Àwọn ẹ̀dá kan náà ń gbàdúrà pé káwọn wà ní irú position yẹn nínú ẹbí ẹ tí wọn ò sí ńbẹ̀. Wáyé tó wá ń fi position tiẹ̀ tó fi ń láwọn èèyàn kan lójú, tó fi ń fi ìyà jẹ àwọn èèyàn kan. Ọba nani láì ní ju ẹ̀dá máa bọ́ lọ́hún ṣe ń bá ẹ wí láì nà ẹ́. Kúkú ojú ló sì gbọ́ wọ́n bó ṣe ń sunkún káàkiri orí social media. Eléyìí ò lè gbé ẹ ṣubú, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Bọ́lọ́run bá fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́, tọ́lọ́run bá sọ pé kó padà gbọ́, ẹ di ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi yìí mú o, kò ń ṣe ṣubú ẹ̀, challenge ni o. Bọ́rọ̀ ṣẹ̀mí ayé ẹ̀ ṣe rí nìyẹn, bọ́rọ̀ ṣẹ̀mí ayé èèyàn bó ṣe máa rí nìyẹn.
Ó wá ń dá fún ẹ lọ. Ìyẹn ò túmọ̀ sí pé o ò lè rádánwò Ọlọ́run. Àdánwò Ọlọ́run ló dé wá báyìí. Tó bá jẹ́ ní tó ní làákàyè, kó padà síwájú Ọlọ́run. Torí gbogbo èyí tó máa ń ṣe on social media tí wà ní mò ń wẹ oṣólẹ̀, mò ń ṣe kinní kan, rubbish. Oṣólẹ̀ yẹn ò ṣe gbà yín sìn lọ́dọ̀ ìjọba. Ẹni tó ṣe oṣólẹ̀ gan, tí ìjọba bá gbámú, yóò nu àgbákò sí lára, yóò sùn sínú inú ẹ̀wọ̀n tí ò ní bọ́m̀bẹ̀. Ọba olórílẹ̀dà tó tún jẹ́ kó didi ọba ìlú, ó ń bẹ níbi tó ti ń jẹ ẹ̀kọ́ àtẹ̀wánú ẹ̀wọ̀n. Tí wàá bọ́ sórí social media, gbogbo nǹkan táwọn bàbá wa ọjọ́ yẹn tí wọ́n fi ní àṣírí táyé wọ́n fi dá, gbogbo ẹ̀yin ọmọ sìn yín, ẹ ti sọ di bàbàrà, ẹ wá sọ síta, ẹ fi ń kàṣí cruise, ẹ sì mọ̀ ẹ pé fi ń bá yé yín jẹ́ ni. Ẹ wà tó mi mami gold, yàwó ẹ̀kọ́ mà, ẹ fi ń ba yàrá yín jẹ́ ni. Even sef, tó bá ní àwọn nǹkan kan tó jẹ́ pé òun lò, yóò jẹ́ ìpamọ́. Ọjọ́ tó bá ti gbé àṣírí yẹn síta, tó ti sọ pé bóyá o fẹ́ fi jẹ́ káyé mọ̀ pé nǹkan báyìí ló ń lò, ìjọ yẹn làlùbáríkà máa kó òun iṣẹ́ inú nǹkan yẹn. A máa bìlífù yìí pé ibi tó dé lónìí, agbára ẹni, àánú Ọlọ́run ni. Nítorí pé tó bá jẹ́ pé oṣólẹ̀ ló mọ̀ wẹ̀, àwọn kan bẹ nínú ayé tó jẹ́ pé lórí làwọn náà, wọ́n mọ oṣólẹ̀, ọ ti wẹ oṣólẹ̀ jù ẹ lọ. Ọlọ́run ò sọ pé mo gbà á. Tó bá jẹ́ pé Ifá ló sọ pé o lè tẹ̀, ó wá lọ tẹ̀, ó wá bìlífù pé bóyá Ifá yẹn ló mú ọ̀nà yẹn ṣe dáadáa. Tó bá sọ pé òun ni ó parọ́ fún ẹni. Àwọn kan ti tẹ Ifá, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ nídìí Ifá tó dẹ̀ jẹ́ wípé orí ìkọ́ náà lọ sí wà. Ló fi jẹ́ pé tó bá rí blessing, tó rí àánú gbà, máa wò wípé o mọ̀ ọ́ ṣe ló ṣe rí gbà. Kò ń ṣe mímọ̀ ọ́ ṣe ló ṣe rí gbà. Tó bá sọ pé agbára kan ló ní tí nǹkan tó ń lé fi wá tó ẹ lọ́wọ́, kò ń ṣagbára. Àwọn àrọ̀ ní ànáda tó jẹ́ ògùn, àwọn ò tún ṣe babaláwo, àwọn gangan lóògùn, àwọn dà lónìí tó jẹ́ àrọ̀ ni. Àwọn ẹni tí wọ́n create kìíní ìpẹ́ lọ́pọlọ ipe kó lè máa jẹ́ àǹfààní fọ́mọ èèyàn, àwọn gan ò wọn expose ẹ̀ báyìí, wọn ò gbé lórí, wọn ò gbé àṣírí sórí. Ṣùgbọ́n tá a bá wo àwọn àwa tì sìn, ọ̀pọ̀lọpọ̀ wa à ń lọ lọ́hùn mọ́, ògùn là ń lé. Brother Ọláìtàn, you are welcome. Ògùn là ń lé. Tó bá tiẹ̀ fẹ́ ṣe àṣírí ògùn, kọ́kọ́ fọlọ́run síwájú, torí pé òun ló lè sọ pé kó jẹ́ o, òun ló lè ní ó jẹ́. Lọlé àwọn babaláwo tí wọ́n ń ṣe ògùn fún yàn, tí wọ́n jókòó ti ṣe ògùn, lọ wo bílé wọn ṣe rí, lọ wo bílé wọn ṣe rí lónìí. Mi ò bú wọn o. Tó túmọ̀ sí wípé nǹkan tó lò fún wọn tó jẹ́ yẹn, àwọn náà ti lorú ẹ̀ tí ò jẹ́ fún wọn. Tó bá wà lò fún ẹ tó bá jẹ́, blessing ni, àánú ni. Kò ṣe pé àwọn tó lò tí wọ́n fi lò tó fi dáa fún ẹ, tó fi lókìkí yẹn, kò ṣe pé kó wọn àwọn náà kọ́ lò kọ́ lókìkí o. Ọlọ́run ò fi, kò fi síbẹ̀ fún wọn ni o, kò fi síbẹ̀ fún wọn ni. Ṣùgbọ́n this time around, báyé ṣe wá gbé àṣírí lórí, tó gbé ògùn lórí, Ọlọ́run wá ní ó yá, gbogbo ewé ẹ gbọ́dọ̀ jẹ mọ́. Ewé náà wá ń sùn, ó wá rẹ̀ sórí ìjókòó, nítorí pé Ọlọ́run fẹ́ dá rẹ̀ padà sípò. Ẹ gbé oríyìn fọba tó déṣẹ̀dá rẹ̀ mọ́, ó wá ń gbé oríyìn fẹ́ni tó ṣe wípé ó kéré nínú iṣẹ́ Ọlọ́run. Èyí ń bẹ nínú nǹkan tó ń kó bá ọmọ Yorùbá lọ, tó dẹ̀ jẹ́ pé tí Yorùbá ò bá ṣọ́ra, lẹ́yìn lẹ́yìn ni Yorùbá máa jò. Tó bá sọ wípé níbo lògùn wà, ẹnìṣó ńlẹ̀ Tápà, ẹnìṣó Málì, ẹnìṣó lọ́dọ̀ àwọn àmọ́là. Àmọ́ torí pé wọn kì í ṣe tiwọn bẹ́ẹ̀, àwa Yorùbá la ní tá a fẹ́ pajá lásán, kẹ ti tó yamayama kalẹ̀, kẹ gé síbẹ̀. Yorùbá ló ní ọwá bìlíf pé Yorùbá yẹn lóògùn. Àní kò sí lọ́dọ̀ wa o, àmọ́ ṣé èyí tó ń jẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀? Gbogbo àṣírí tó yẹ kó jẹ́ àṣírí tí Yorùbá fi ń jẹ́ akọni lójú ogun, àṣírí yẹn dà lónìí? Aṣọ tẹ́lómi fi tó ń wọ̀ láyé ìgbà yẹn láti lọ fi jagun, ṣèbóun lọ fi ń ṣe tíátà lónìí. Fatokun Lásùbọ̀ Karasa, you are welcome. Saratu Àjọkẹ́, you are welcome. Ṣe rí, we are need láti kọ́kọ́ padà síwájú Ọlọ́run tí ó rí gbogbo whatever nǹkan tó bá lò. Kódà iṣẹ́ mi bá máa sọ pé kò ohun sí, ó lè má rántí ohun ẹ̀ tí wà ní Ọlọ́run ní òjò jẹ́. Ìgbàgbọ́ ẹ̀ lọ́lọ́run kọ́kọ́ fẹ́ wò. Àmọ́ ní ìsinyìí, a fi ìgbàgbọ́ síwájú Ọlọ́run mọ́. Mo rí fídíò kan lánàá, àwọn ọmọ yahoo Ìbàdàn ọwọ́ pọ̀, ọwọ́ lọ ń ké, Ọlọ́run sunkún síwájú Ọlọ́run. Mo ní ẹ wò, àwọn ẹni tí wọ́n sọ pé ń ṣògùn owó gan lọ́wọ́ ń bí Ọlọ́run yìí. Ṣèbí ìgbà orí kan ló mú ní búgba orí. Ṣé gbogbo àwọn tó ń pè ní yahoo, ṣé gbogbo wọn náà lórí burúkú tó ń ṣògùn owó ni? Láwọn big big boys, tẹ́ bá search on social media, you will see them. Wọ́n lè ní àṣírí tó ń lò lóòótọ́, àmọ́ wọ́n fi àsìkò lẹ̀ láti sunkún síwájú Ọlọ́run yìí pé Ọlọ́run ló lè ṣe. Tẹ́ bá pàdé àwọn ọmọ yahoo tẹ́ ń sọ yìí, ọmọ olówó dànù wọn, ọmọ olóṣì ń gbogbo wọn náà, ọmọ aláìní Àìní òun ló sún anybody, everybody dé di yahoo. Ṣẹ̀dẹ̀ rí àwọn aspect kọ̀ọ̀kan bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé in spiritual way, tá bá sọ ká sọ̀rọ̀ nípa spirituality ilẹ̀ Yorùbá, nínú 100% àti jákù 20, nítorí pé Yorùbá máa ń fẹ́ ṣe nǹkan àṣehàn kọ́ lè sọ pé mi náà wà ń bẹ̀. Ṣé nínú tíra wa mùsùlùmí ò ní ò ti sí àṣírí ni, àbí nínú tíra àwọn Christianity ni ò ti sí àṣírí? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run kó agbára tiwa, nítorí pé a ní ìbílẹ̀, a ní tọlọ́run lọ́nà méjèèjì. Àmọ́ ẹ jẹ́ ká wá bira wa léèrè, ìjẹ́ oúnjẹ bó ṣe yẹ kó jẹ́ mọ́? Kò lè jẹ́ nítorí pé a ti fi Ọlọ́run sẹ́yìn síwájú gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ dọ́dọ̀ ẹlòmíì náà tó fẹ́ ṣiṣẹ́ fún yín, kò ní sọ pé "Ah, Ọlọ́run á bá fàṣẹ sí, Ọlọ́run yóò bá mi ṣe, Ọlọ́run á bá mi dáwọ́lé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tí bá dẹ̀ ti ń lò fún yín á máa bá yín lára mu." Kò ní sọ bẹ́ẹ̀. Anáwà àwa òṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ẹ bá mi bí léèrè, who is him or her? Níjọ́ tí Portable tó tún lọ sí etí odò, tó wọ aṣọ sẹ̀lẹ̀, tó wá ń tún fáńtà sórí, ọjọ́ yẹn mo jókòó, mo ronú gan ní ah, ayọ̀ ọmọ ìdẹ́ bàjẹ́, nítorí pé àkọ́kọ́ kò mọ̀ pé òun ń lù sí followers, kò mọ̀ pé òun ń lù sí followers. Kò ń ṣe gbogbo ẹ̀dá tó bá ń ṣiṣẹ́ àbí wọ́n ń ṣiṣẹ́ fún ló fẹ́ràn yín pé òun ṣoògùn. Gbogbo ẹ̀dá tó like rẹ, ṣáwọn òṣùpá ṣé wọ́n ń ṣoògùn ni? Ẹ mọ iye fátọ́ṣẹ́ ni? Ṣáwọn pàṣọ ṣé wọ́n ń ṣoògùn ni? Ṣé ẹ mọ iye fátọ́ṣẹ́ ni? Wọ́n ń ṣoògùn bọ́ọ̀ tí ẹ̀ṣẹ́ fa, wọ́n ń ṣe oògùn tó fi ń ran kádàrá wọn lọ́wọ́. Ọjọ́ wo lẹ ti wá rí nínú wọn tó wá bọ́ síta tó lọ ń wẹ̀ níta gbàgbà? Ọjọ́ wo lẹ ti rí nínú wọn tó wá aṣọ ibi tó ń kó ọṣẹ sí, tó ń kó candle sí, tó ń kó àwọn perfume spiritual sí, kọ́ lè mọ̀ yí pé ó ń fi owó ṣe oògùn? Ẹ̀ ń wòye pé bóyá ó ṣeé ṣe tó jẹ́ pé wọn ọba èyí tí Portable kan ti lò sẹ́yìn ló sì ń ṣiṣẹ́. Ó ṣeé ṣe bóyá gbogbo èyí tó ń lò ń sìn bóyá kò ṣiṣẹ́ mọ́. Ìjọ wo ni ó lọ sọ́dọ̀ bàbá onífá kan ní Àtàn? Tó bá lọ béèrè nípa àṣírí rẹ̀, wáyé tí fáyọ̀ sọ fún ẹ pé ewu ń bọ̀ lọ́nà fún ẹ, lẹ́ẹ̀fì mọ̀ wípé Ọlọ́run ọba ló pamọ́ jù. Tá a bá sọ wípé ẹ ṣe nǹkan báyìí, nínú 100, Ọlọ́run lè fún wa ní 40 rí, 40 lélẹ̀. Ṣé orí 60 tó kù yẹn kò fi yé wa o. Tó bá wá bá ẹni tó sọ pé òun wóra wọ̀, òun rí gbogbo nǹkan tán, ó parọ́ fún ẹni, ó fẹ́ gba ẹni o, ó fẹ́ gba ẹni. Ẹni tó bá sọ fún ẹ pé òun ṣe àkọsẹ̀jáyé, gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní ìṣẹ̀mí rẹ̀ lòun wò jáde, irọ́ ni o. Kí a fẹ́ parọ́ fúnra wa fún? Àmọ́ nínú 100, ó ti sọ 40 fún ẹ nínú ìrìn àjò ayé ẹ. Kódà tó bá rí 40, á tún sọ 30, á fi 10 sínú, torí pé àwọn míì ò máa wà ń bẹ̀ tí ò ní lè sọ síta. Ẹ jẹ́ ká sọ reality, ẹ jẹ́ ká open, ẹ jẹ́ ká ṣíra wa lójú. Kí ló dé tí Fáwọ̀ sọ fún Portable yìí pé ọ̀sẹ̀ tó lọ yìí ló ṣe àlọ́ dífà yẹn, ó dẹ̀ nífa tiẹ̀ nílé tó ń dá? Kí ló dé tí Fáwọ̀ sọ fún wípé nínú ọ̀sẹ̀ yìí àdánwò ń bọ̀ wá báyìí? Mi ò wá criticize o, ṣùgbọ́n mo fẹ́ máa jẹ́ kí nǹkan kan yé wa ju wípé má gbé nǹkan kan lórí jọ Ọlọ́run lọ. Ẹni tó lé ifá, tó wá ifá nítorí àti láàyè, má torí àti láàyè kó gbàgbé Ọlọ́run. Ó ṣe oṣólẹ̀ nítorí ayé ni, kò dọ́run. Má torí àti láàyè má gbàgbé Ọlọ́run. Ọba olórí ilé of Ifọ̀ tó wà nínú prison lẹ́nìí, ṣèbí aṣáàdọ́ tọ́ ní láàrin ọ̀sẹ̀ yẹn, àwọn babaláwo méjì àbí mẹ́ta ló ṣì wà dífá fún ní ààfin. Ṣé ifá ò sọ fún wípé àdánwò ń bọ̀, yóò lọ ṣẹ̀wọ̀n? Ọlọ́run ló mọ ohun gbogbo tán o. Ilimu gébì, Ọlọ́run nìkan ló mọ gbogbo kọ̀kọ̀. Fèrèfèrè báyìí ló kàn máa fún àwọn ọmọ èèyàn rí tí gbogbo wa sọra wa di rádaràda sórí social media. Fèrèfèrè ni o, àtàfà àti wòlíì àti babaláwo, fèrèfèrè lásán báyìí gbogbo wọn rí. Mo rọ̀ wá, bó bá ní nǹkan kan tó jẹ́ pé wọn náà ń lò gẹ́gẹ́ bí ọgbọ́n, èyí ò túmọ̀ sí wípé kó fi jẹ̀yàn máyè, nítorí pé òun ẹni tí wàá jẹ máyé gbẹ̀yìn tọ́lọ́run máa wòye pé ó yá ìbá gbogbo nǹkan tó ń lò yẹn jẹ́. Mo fi fún grace ni. Ẹ bá mi share program yìí kó kọ Portable lára. Èwo odidi superstar